Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Gẹ́gẹ́ bí ara ètò eléyìí tí wọ́n máa ń ṣe gẹ́gẹ́ bí orò ìpẹ̀bí fún ẹni tí ó bá gorí àpèrè Aláàfin, gẹ́gẹ́ bó ṣe wà ní ìbámu pẹ̀lú àṣà àti ìṣẹ̀ṣe ìlú Ọ̀yọ́. Ọjọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 19 oṣù kẹta ọdún 2025 tá a wà yìí ni Aláàfin tuntun Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé kìíní ló lọ sí Bàrà. Kí ni àwọn ètò àwọn orò tí wọ́n máa ń ṣe ní Bàrà gẹ́gẹ́ bó ṣe wà ní inú àṣà àti ìṣẹ̀ṣe ìlú Ọ̀yọ́? Ṣùgbọ́n kí n tó mẹ́nu bà ohun tí wọ́n máa ń ṣe ní Bàrà tálàfin tuntun tí ó bá gorí àpèrè Aláàfin tó mú wá fún yín, ẹ jẹ́ kí n máa sọ fún yín wípé ìdílé Ọláríbikúsí ní ìlú Èrúwà wọ́n ti jáde o, wọ́n ti jáde báwọn oníròyìn sọ̀rọ̀, wọ́n sì ṣe ìkìlọ̀ fún gómìnà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé kí gómìnà kó tètè gba ọ̀pá àṣẹ àtìwé ẹ̀rí tó gbé fún ọba Samuel Adégbọlá gẹ́gẹ́ bí Elérúwà ti ìlú Èrúwà láti ìdílé Àkọlákọ̀ àbí Àkàlákọ̀ ni wọ́n, nítorí pé kì í ṣe ìdílé Àkàlákọ̀ tàbí Àkọlákọ̀ ni ó yẹ kí ọmọ yìí ti wá, kì í ṣe ìdílé Àkọlákọ̀ ní oyè Elérúwà súnkàn, pé ìdílé tàwọn tí í ṣe ìdílé Ọláríbikúsí ní oyè ọba Elérúwà tọ́ sí. Wọ́n wá ní tí gómìnà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tó bá kọ̀ láti tẹ̀lé òfin, láti tẹ̀lé ìlànà, láti ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, tó bá kọ̀ láti gba ìwé ẹ̀rí àti ọ̀pá àṣẹ tó gbé fún ọba Samuel Adégbọlá padà, wípé àwọn ò tún mórílé sílé ẹjọ́ o, báwọn ò tún gba ilé ẹjọ́ lọ, gẹ́gẹ́ bí àwọn ti gba ilé ẹjọ́ lọ ní ọjọ́ kìíní àná tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀ Nàìjíríà tí wọ́n fi lé ọba Samuel Adégbọlá kúrò lórí ìtẹ́, pé kì í ṣe òun ní orí ìtẹ́ yẹn tọ́ sí ní ọdún 2019 tẹ́ bá rántí nígbà náà. Wọ́n ní gbogbo àwíjàre tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń sọ látẹnu gómìnà Olúwaṣèyí Mákindé wípé àwáwí lásán tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, pé ẹni tí ó bá jogún kógún ìtànkìtàn ni ó pa wọ́n ní àwọn rí ọ̀rọ̀ gómìnà Olúwaṣèyí Mákindé yẹn pé làwọn rí sí. Wọ́n ní lára àwọn àwíjàre tí gómìnà Olúwaṣèyí Mákindé, lára àwọn àwíjàre tí wọ́n ń sọ ó ní wípé wọ́n ní ìdílé Ọláríbikúsí, wọ́n ní wọ́n kùnà, wọ́n kọ̀ láti fi ọmọ yìí ránṣẹ́ láti ìdílé Ọláríbikúsí láàrin ọjọ́ 14 tí ìjọba tó fún wọn, wípé láàrin ọjọ́ 14 o, ẹ gbọ́dọ̀ fi ọmọ yìí ránṣẹ́ o láti ìdílé yín o, tí í ṣe ìdílé Ọláríbikúsí o. Wọ́n ní ṣùgbọ́n torí pé wọ́n kọ̀, wọ́n kùnà láti fi ọmọ yìí sílẹ̀ láàrin ọjọ́ 14, gbèdéke ọjọ́ 14 tíjọba fún wọn yẹn ló jẹ́ kí àwọn gbé ìgbésẹ̀ táwọn gbé yẹn. Ṣùgbọ́n àwọn ẹbí Ọláríbikúsí wọ́n ní irọ́ pátá lásán tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni ọ̀rọ̀ tí ìjọba ń sọ yẹn, wípé àwọn ò ríwèé kankan pé ìjọba ò fún àwọn ní ọjọ́ 14 láti fi ọmọ yìí kalẹ̀ tí ó bọ̀ sórí ìtẹ́ Elérúwà ti ìlú Èrúwà. Wọ́n ní tó bá sì jẹ́ bẹ́ẹ̀ ni pé kíjọba ó jáde kí wọ́n fi ìwé tí wọ́n kọ sáwọn pé káwọn ò fi kátán fi fún àwọn ní ọjọ́ 14 láti fi ọmọ yìí kalẹ̀ pé kán fi síta. Wọ́n ní ẹnu ìwé táwọn rí ni pé ìwé táwọn rí láti ọ̀dọ̀ ìjọba ìbílẹ̀ Èrúwà ni wípé kí àwọn ó wá sípàdé pàdé àjọsọpọ̀ àsọyépọ̀ pàdé àlàáfíà lórí yíyan àbí jíjẹ ọba Elérúwà ti ìlú Èrúwà tuntun. Wọ́n lẹ́nu pàdé tí a nínú ìwé táwọn rí nìyẹn pé àwọn ò rí ìwé tí wọ́n fi fún àwọn ní gbèdéke ọjọ́ 14 láti fi ọmọ yìí kalẹ̀. Wọ́n ní gbogbo tí gómìnà ń sọ yìí pé àwáwí lásán tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni pé ilé ẹjọ́ sì ni àwọn nírètí pé ó lè gba ẹ̀tọ́ àwọn fáwọn. Èyí tí gómìnà wa ń sọ wípé ẹnikẹ́ni tàbí ẹgbẹ́kẹ́gbẹ́ tàbí ẹni yòówù tó bá ń gbé ọ̀rọ̀ ọba Elérúwà lọ sílé ẹjọ́ lásìkò yìí pé irú ẹni bẹ́ẹ̀ kàn fi àsìkò àti nǹkan ní rẹ̀ ṣòfò ni. Wọ́n ní ègé lásán ni gómìnà ń gé, kò sọ̀rọ̀ ń bẹ̀ torí pé ilé ẹjọ́ ni gbogbo ènìyàn gbà pé àwọn tí àwọn nírètí pé ó lè gba ẹ̀tọ́ àwọn fáwọn. Tí gómìnà bá sì kọ̀ láti ṣe tó tọ́ àti ṣe tó yẹ lórí jíjẹ ọba Elérúwà ti ìlú Èrúwà wípé àwọn máa gba ilé ẹjọ́ lọ. Ìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn ẹbí Ọláríbíkúsí tí wọ́n fi síta nílùú Èrúwà ó nìyẹn. Ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 19 oṣù kẹta ọdún tá a wà yìí, ó ní wọ́n pe ìpàdé oníròyìn tí wọ́n sì fi ọ̀rọ̀ yẹn léde, ìyẹn ní abala ti ọ̀rọ̀ ọba Elérúwà ti ìlú Èrúwà ó nìyẹn. Ẹ wá jẹ́ ká lọ sí orí orò ìpẹ̀bí fún ọba Aláàfin tuntun tó fẹ́ gorí ìtẹ́. Mo ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 19 oṣù kẹta ọdún tá a wà yìí ni ọba Abímbọ́lá Akeem Ọ̀wádé kìíní ń lọ sí Bàrà. Kí ni wọ́n máa ń ṣe ń Bàrà gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ètò tí wọ́n máa ń ṣe gẹ́gẹ́ bí orò pẹ̀bí fẹ́ni tí ó bá gorí àpèrè Aláàfin tuntun? Tí wọ́n máa ń ṣe ní Bàrà ni wípé kábíyèsí tó bá fẹ́ gorí àpèrè ìyẹn Aláàfin tuntun, tàbí kí n kọ́ sọ wípé Bàrà yẹn òun ni wọ́n máa ń sin ní àwọn ọba tó bá gbéṣẹ̀, àwọn Aláàfin tó bá gbéṣẹ̀, Bàrà yẹn ni wọ́n máa ń sin wọ́n sí. Aláàfin tó bá ti gbéṣẹ̀, tó bá ti wàjà, tó bá ti papòdà o, Bàrà yẹn ni wọ́n máa ń sin àwọn Aláàfin yẹn sí. Ohun tí Aláàfin tuntun wa máa ń ṣe ńbẹ̀ ni wípé yóò lọ kí wọn, yóò sì ṣàdúrà, yóò ṣèwúre, yóò tọrọ gbogbo tó bá fẹ́ lásìkò tiẹ̀, gbogbo tó bá fẹ́ kó mọ̀ sílẹ̀ lásìkò tiẹ̀, yóò tọrọ níbẹ̀. Wọ́n dẹ̀ ṣe àwọn ètò kọ̀ọ̀kan ní Bàrà yẹn. Ṣùgbọ́n lẹ́yìn àti ọjọ́ tí Aláàfin tuntun bá ti kúrò ní Bàrà yẹn, kò tún gbọ́dọ̀ débẹ̀ mọ́, kò tún gbọ́dọ̀ rí, kò tún gbọ́dọ̀ fojú rí bẹ̀ mọ́, àyàfi ọjọ́ tó náà bá tún wá papòdà, tó náà bá gbéṣẹ́ nígbà tó bá gbó, tó bá tọ́, tó bá pẹ́ kánrin kése ni wọ́n ó tún tó gbò náà padà lọ síbẹ̀. Wọ́n ó sì gbé lọ síbẹ̀ ni, kì í sò ní ó tún fẹsẹ̀ ara rẹ̀ rìn lọ bẹ̀ mọ́, gẹ́gẹ́ bí ara àṣà tí ètò tí wọ́n máa ń ṣe fún Aláàfin tuntun nílùú Ọ̀yọ́ nìyẹn. Kọ́ba Èdùmàrè kó jẹ́ kí ọba pẹ́, kó jẹ́ kí àsìkò ọba tuntun, Aláàfin tuntun yìí kó tù wá lára, kó tùbà kó tùsẹ̀, kálàáfíà, ìrọ̀rùn, ìgbádùn, ìdàgbàsókè lọ síwájú kó mọ́ bá tonílé tàlejò nílùú Ọ̀yọ́, nílẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìrètí wà wípé ọjọ́ 5 oṣù kẹrin ọdún tá a wà yìí ni Kábíyèsí Aláàfin tuntun, ikú bàbá yèyé, Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé kínní, Aláàfin tìlú Ọ̀yọ́ ni yóò gbadé àti ayẹyẹ ìwúyè tí gómìnà Olúwaṣèyí Mákindé àti àwọn ọba ládéládé nílẹ̀ Yorùbá tí wọ́n péjú tí wọ́n pèsè nílùú Ọ̀yọ́ láti bá ọba ṣe àjọyọ̀. Ọjọ́ ayẹyẹ ńlá lọ́jọ́ náà, torí pé gbogbo àgbálá ayé pátá ò ní wọ́n fẹ́ wò ó, ni wọ́n fẹ́ rí bí ọjọ́ náà bí ó ṣe lọ. Kọ́bi Èdùmàrè kó jẹ́ kí ọjọ́ náà kó jẹ́ kí a mọ̀ sí rere nílẹ̀ Yorùbá, kó jẹ́ kí ọjọ́ náà kó tù wá lára. Eléyìí náà la ní ká mú wá fún yín gẹ́gẹ́ bí ìṣe àti ẹ̀sìn mọ̀ wá sí lórí ìkànnì wa Otasansan TV. Ẹ bá ní pín, ẹ bá ní ṣíà rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà dáadáa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò sì ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa o, agbára lẹ́dàá láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.